Ó tún lọ́jọ́ yọ òòjọ́ lọ́rùn ràn lẹ́yìn tó mú mi náà kí irú àmójúbá ètò kan, ètò kan tó ń bọ̀ lọ́nà Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lára yá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn, ipa pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa, àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun gbá báyìí ní ṣe bá lẹ gbọ́migbọ́mi, kọ̀ọ̀kan tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùn yín tí wọ́n máa gbé yín wọnú agbámi ètò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí Fẹlẹ́fẹlẹ́ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má miss ẹ̀.
Adé lorúkọ mi.
Hey. Igwe, Igwe, oh, Igwe, oh my, what's that? Oh, what's that? What's happening right there? Oh, shit. Oh, shit. Oh, oh.
You know, I used to work with Emeka Ike, and I never met his wife. I don't know his son, but I know family dynamics that can push you to something like.
Let's get it cracking.
Yeah, we here, baby.
Get it cracking.
Uh-oh. Zazu, whoa, Zazu, Zazu.
Let's get it cracking.
Okocha.
Oh, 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 oh.
Hey.
Oya, let's go there, let's go there. Lénìí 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 jẹ́ a kú pọ̀pọ̀ ṣìnṣìn ọdún, ẹ̀mí wa ṣe púpọ̀ rẹ̀ lókè erùpẹ̀, ẹ̀mí wa kò ní ṣe bẹ́ẹ̀, kò ní bá ọdún yìí lọ láyọ̀ àti àlàáfíà. Ọdún tuntun tá à ń wò yìí, àjọ débẹ̀ ni wọ́n ní fẹ́nikẹ́ni ṣe àwátì. Ẹ káàbọ̀ sórí ètò Lágbo Òṣèré. Ah, lánàá àyájọ́ ẹ̀ṣẹ́ kíkàn, Boxing Day, ṣé ká máa kunra wa lẹ́sẹ̀ẹ́ ní àná níṣe pẹ̀lú ni, àbí ó tún ní ìtumọ̀ mìíràn, àbí a kọ̀ fún lórúkọ Boxing Day yẹn nìkan ni? Lóríṣiríṣi làwọn èèyàn túmọ̀ ọjọ́ àná sí, ṣùgbọ́n lénìí, à mi ò tún mọ ohun tá à ń celebrate lénìí o. Ẹ jẹ́ ká sọ lánàá wípé ìjà wáyé lágbo ẹ̀ṣẹ́ kíkàn. Ẹ̀ ń wò ó pé ṣé Anthony Joshua ni àbí Deontay Wilder? Rárá, kì í ṣe yẹn. Ọmọ Ọlálọ́mí Portable àti Charles Okocha, àwọn ló ṣe kí ni, lọ gbéná wojú ara wọn lánàá tí ń ṣe ọjọ́ Boxing Day. Ah, ta ló jáwé olúborí? Ah, Portable ọmọ Ọlálọ́mí Zazuzẹ, ó ṣe bẹ́ẹ̀, ó di ẹ̀ṣẹ́ yẹn báyìí, ló ń kó fún, ló ń kó fún. Ṣé wàá rí ẹ̀yìn Charles Okocha sórí ẹ̀yìn ẹ̀mú lọlẹ̀? Ẹ wò ó, ẹ máa gbọ́ lẹ́nìí. Wọ́n lóògùn ló fi nà án tó fi fẹ̀yìn ẹ̀ lélẹ̀. Ó jẹ́wọ́ ọmọ tóun jẹ́ fún ni. Ẹ máa gbọ́ gbogbo ẹ̀ lẹ́nìí lẹ́kùnrẹ́rẹ́. Eléyìí lòun tí a rí bọ̀ mú fún wa fún yín lánàá láàrin ìjà tó ṣẹlẹ̀ láàrin Portable ọmọ Ọlálọ́mí. Ẹ wò, ẹ má yẹ kí n tí bẹ̀ jù fún yín lórí apá abẹ yẹn. Ó yá, èyí tó tún wá tẹ̀lé ni pé wọ́n ní tí nǹkan bá ẹni bá sọnù, ìwákùwà lobìnrin wà nǹkan, ó yẹ kó ti yé yín. Òun ní gbajúgbajà olórin tàkásùfé, ọmọ gbajúgbajà òṣèré tíátà, ẹ rántí ìyá ẹ̀, ọmọ bá mi fi wọ̀nyí, Máyọ̀kún, orí ìyá mi ẹlẹ́kọ̀ọ́, àwọn tó ń fẹ́ mi bí ẹ̀kọ́, àwọn tó ń rà mí máa òun rèé, ọmọ gbajúgbajà òṣèrébìnrin yìí, òun ló sọ nǹkan kan nù níbi tó ti lọ ṣe ayẹyẹ fún wọn ní ìlú Calabar. Ó sọ kí ló sọnù? Ó sọ chain ẹ̀ olówó ńlá, ó sọ nù. Ó wá bẹ̀rẹ̀ sí ní wá kiri látijọ́ náà. Ṣó wá padà rí báyìí? Àti wípé kí ló ìgbésẹ̀ tó tún gbé lórí wípé ẹni tó bá bá òun rí chain yìí o, à iye owó báyìí lòun á fún. Màá yànnàná ẹ̀ fún yín lénìí bóyá ó rí àbí kò padà rí. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́. Ẹ mọ̀ wípé ẹ̀yin olólùfẹ́, mo máa ti ń rọ̀ yín tipẹ́tipẹ́ wípé tẹ bá rí àwọn, mo mọ̀ pé excitement yẹn máa ń wà lára yín. Tẹ bá kọ́kọ́ rí àwọn gbajúgbajà celebrities yín fún ìgbà àkọ́kọ́, á dàbí pé kẹ ọ ṣe kí ni, kẹ máa jọ lọlé papọ̀ ni. Eléyìí ló ṣẹlẹ̀ sí Tiwa Savage. Ibi tó ti lọ ṣe show, tó ti lọ play orin ni wọ́n bá fà á lẹ́sẹ̀, ló bá wọ̀bọ́. Hey!
Ṣé wọ́n wọbọ́ àbí wọn ò wọbọ́? Báwo ló ṣe wọ páńpẹ́ àwọn èèyàn níbi tí wọ́n ti lọ lẹ́sẹ̀? Ẹ̀rí àwọn èèyàn máa kọ́ tó rí Tiwa Savage gbà. Màá yànnàná ẹ̀, àwọn wo ni ó yẹ ká máa ṣe tó bá jẹ́ celebrities àti láàrin àwọn olólùfẹ́ wọn. Màá yànnàná ẹ̀ fún yín. Ẹ wo ohun tí Ọlọ́run ò lè ṣe, mi ò tí ì rí o. Ah, àwọn èèyàn sọ pé mo pẹ́, Olúwa sọ pé mi ò pẹ́. Iṣẹ́ tí Ọlọ́run lè ṣe lẹ́dàá ènìyàn, èèyàn kan ò mọ̀ o. Wọ́n ní kíkí ní báyìí nínú ọ̀rọ̀ Olúwa kò ní lọ láìṣẹ. Ẹ rántí gbajúgbajà òṣèré ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, tẹ bá rántí àwọn fíìmù Mount Zion tá a máa ń wò nígbà náà lọ́dún náà náà. Ẹ rántí gbajúgbajà òṣèré tó wà láàrin wọn, ìyẹn Doyin Hasan, ọmọ afojú ẹ̀wọ̀n yìí. Ẹ tẹ bá ti rójú ẹ ti mọ̀ wípé yes, lótìtọ́ àti lódodo ẹ mọ ẹni yìí. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀ sí? Ẹ wò, ẹ ti rántí tẹ́bà tẹ mọ ìyàwó rẹ̀, ẹ wo ọkùnrin yẹn dáadáa, ẹ rí pé ẹ ti rí dáadáa nínú àwọn sinimá àgbéléwò tí Mount Zion ti gbé jáde. Kí ló ṣẹlẹ̀ sí? Kí ló jẹ́ kí ọmọ dọ́wọ́ rẹ̀ lásìkò yìí? Ẹ máa láǹfààní láti gbọ́ lẹ́ni lórí ètò Lágbo Òṣèré. Ọdún ní mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tì í tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Apàtẹ ètò bí ẹni pàtẹ ilẹ̀kẹ̀, awọkọ̀ ètò bí ẹni wọkọ̀ tírélà. Mo sọ ọ́ di mímọ̀ fún yín pé èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe. Lénìí lórí ètò Lágbo Òṣèré, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe o, láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan-ò-jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà a wà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ẹ wò ó, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ ká máa jọ kọ́mọlùbọ́ nípa ti ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yín òní kéyìn láǹfààní láti ṣe àkọsílẹ̀ kẹgbà kan sí wa, owó ìdákọ̀ọ́mọ lásán ni, trust me. Ó yá, ẹ jẹ́ ká lọ síbi tí ọ̀rọ̀ dé dúró lásìkò yìí lórí ètò Lágbo Òṣèré. Ẹ ti mọ̀ wípé lọ́tún lọ́tún báyìí la máa mú wá fún yín lórí ètò Lágbo Òṣèré tá a ṣe kọjá. Àwọn aráyé, ẹ̀yin ènìyàn, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ ṣì ń bá wa polongo ẹ̀ káàkiri, ó sì ń ṣe bẹ́ẹ̀, ó sì ń ṣe kí ni àṣà àwọn eléyìnbó, ó sì ń trend. Ẹ jẹ́ ká sọ eléyìí di mímọ̀ fún yín wípé ibi tá a ti fẹ́ bẹ̀rẹ̀ lónìí lórí ètò Lágbo Òṣèré, ó ṣe bẹ́ẹ̀, ó yà lára ọ̀tọ̀. Tí ẹ bá rántí pé nìkan bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn àbí lóṣù mélòó kan sẹ́yìn lórílẹ̀‐èdè Nàìjíríà, lágbo àwọn amúlùdùn, lágbo àwọn olórin tàkásùfè àti òṣèré, ọ̀rọ̀ kan ṣe bí ọ̀rọ̀ láàrin olórin tàkásùfè Òkìkíọlá Àbíbù ọmọ Ọlálọ́mí tí gbogbo èèyàn mọ̀ sí Portable Zazuze. Ẹ rántí ẹ̀, òun àti gbajúgbajà òṣèré òun ẹnìkan tó tún jẹ́ amúlùdùn lágbo òṣèré, ìyẹn Charles Okocha. Wọ́n jọ ṣe bẹ́ẹ̀, wọ́n jọ tahùn síra wọn. Agbá awuyewuye wípé wọ́n jọ ṣe àdéhùn kan, wọ́n jọ ṣe iṣẹ́ àdéhùn kan tó pa wọ́n pọ̀. Bóyá àdéhùn yẹn, iṣẹ́ yẹn, ó wá so èso owó tó tó mílíọ̀nù 40. Portable ọmọ Ọlálọ́mí wá fi ẹ̀sùn kan Charles Okocha wípé áá, o ti gbá òun, ṣèbí àjọṣe deal yìí ni, àjọ tọwọ́ bọ ìwé àdéhùn yìí ni, ó wá jiná tán, ó wá fẹ́ fi ọwọ́ rọ́ mi dànù sẹ́yìn. Ó ti gbàgbé ni wípé deal tá a ṣe yìí, owó tó wà lórí ẹ̀ ó tó 40 mílíọ̀nù náírà, ₦40 million. Àtìgbà yìí làwọn méjèèjì bẹ̀rẹ̀ sí ní fohùn ránṣẹ́ síra wọn. Wọ́n gbé dé oṣù kejìlá ọdún tá a wà yìí, nígbà tí a tún máa gbọ́ wípé àwọn méjèèjì wọ́n tún wá fi ọjọ́ sọ́nà wípé ìjà tó wà láàrin àwa méjèèjì yìí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó 40 mílíọ̀nù náírà yìí, orí pápá ìjà láti parí ẹ̀ lágbo ẹ̀ṣẹ́ kíkàn. Wọ́n sọ ọ́, wọ́n dẹ̀ rí i pé eléyìí àwọn tọ̀ lẹ́yìn kó lè wá sí ìmúṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Nígbà àkọ́kọ́, mo ti fi hàn yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ ibi tí Portable ọmọ Ọlálọ́mí òun tẹ̀ ń gbáradì dáadáa wípé òun á jàjà yìí lọ́jọ́ kejì ọdún Kérésìmesì. Òun kódà nínú ọ̀rọ̀ ìṣáájú rẹ̀, ó ní kí Charles Okocha yìí kó lọ ra pósí ẹ̀ sílẹ̀.
Ẹ kọ́kọ́ wo ibi tó ti ń gbáradì ná, kó má dà wípé mo mú yẹn kúrò fún yín láì rí ká tó wá lọ wo ìjà tó ṣẹlẹ̀ gangan láàrin àwọn méjèèjì. Ẹ kọ́kọ́ wo ohun tí Portable, ohun tó ṣe nígbà tó ń gbáradì kí ìjà náà tó wáyé.
Nice one. 1 2 1 2. Yeah, let's go there. 1 2 1 2. Okocha, you know he
Ṣáàtò kọjá ṣé ya ẹ rí.
Ah, This is your body.
Alọ gbé Gẹ̀ẹ́sì. Alọ gbé Gẹ̀ẹ́sì. Ọmọ Ibo. Ṣáàtò kọjá ìyá ẹ̀. Alọ. Aluki ìyá ẹ̀. Gẹ́tọ́mì gẹ́tọ́mì ìyá ẹ̀ gẹ́tọ́mì.
Yeah, move around. Yeah. Nice job. Yeah, let's go there. Yes. Nice. Powerful. Power there. Power there.
Ìyá ẹ̀ ṣáàtò kọjá àwọn Ibo. Ọlọ́mbẹ.
After training for UK, this is African youth.
Ọlọ́run.
Àlèbára.
Ọlọ́run. Ṣáàtò kọjá.
Àgbẹ̀gẹ̀sì o.
26.
Ó máa lápá.
Ó máa brutal gan.
Ẹnà ìdíje bọ̀dì.
Ọlọ́run kàkàkà.
Ó máa jẹ fọ́ ẹ̀.
Ṣètìrì akọni ká mú yẹn wá fún yín lóní belenja ni kẹlẹ̀ mọ́ bí tí ọ̀rọ̀ yẹn ti ń ṣe kíni tó ti ń rúgbó bọ̀ lápò ọ̀dọ̀ Portable ṣáájú ìjà tó wáyé. Portable sọ nínú ọ̀rọ̀ yìí wípé kí Charles Okocha kó lọ ra pósí ẹlẹ́ o, wípé òpin máa dé bá lọ́jọ́ táwọn bá pàdé. Ọ̀rọ̀ yìí ṣe bẹ́ẹ̀, ó jáde lẹ́nu Portable. Àwọn kà á lé ní méjì mẹ́ta sí ọjọ́ tíjà náà fẹ́ wáyé. Kódà Charles Okocha náà, òun náà sọ tiẹ̀, wọ́n gbéná wojú ara wọn, wọ́n kọjú wọn tutọ́ síra wọn báwọn Anthony Joshua àti àwọn akẹgbẹ́ wọn bó ṣe máa ń ṣe ṣáájú ìjà. Bírò eléyìí báyìí, ẹ ní sùúrù, ẹ sì wò dáadáa. Ibẹ̀ ni Portable ti ń fọ́nu, ló ti ń tahùn sí Charles Okocha, ní Charles Okocha náà ti ń tahùn sí pé ìwọ, màá pa ẹ́, màá nù ẹ́ pa, màá fọ́ ẹ lẹ́nu, màá kó yẹ̀pẹ̀ sí ẹ lẹ́nu, màá gbé ewúro sí ẹ lójú, màá fi ẹ̀ṣẹ́ tún ayé ẹ̀ ṣe. Gẹ́gẹ́ bí àwọn abẹ̀sókù bí òjò tá a máa ń wò dáadáa lókè ọ̀hún bí wọ́n ṣe máa ń ṣe gẹ́lẹ́ ni àwọn méjèèjì náà ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Eré ni, àwàdà ni, ó mà di òótọ́. Ní ọjọ́ kejì ọdún Kérésìmesì, ìyẹn on the 26, ní ìlú Èkó, ní ilé ìgbafẹ́ kan tí a pè ní bíà ló gbẹ̀yìn orúkọ ilé ìtura àbí ibi tí ìjà yìí ti wáyé. Nígbà tí ìjà náà yóò fi bẹ̀rẹ̀ lọ́jọ́rú èní, aago 1 ni ìjà náà wáyé. Ìjà náà lọ fún bí ìṣẹ́jú 40, 40 minutes ni wọ́n fi jàjà yìí, round one, round two, táwọn méjèèjì bẹ̀rẹ̀ sí ní ṣe bẹ́ẹ̀, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ẹ̀ṣẹ́ tí wọ́n fi ń kíra wọn káàbọ̀, tí wọ́n fi ẹ̀ṣẹ́ tí wọ́n fi ń dá pátàn sí ara wọn lára. Ẹ̀rí pé mi gan ti ń ju ẹ̀ṣẹ́ torí ó dà wípé ìjà yẹn ó wà lára tèmi náà. Tẹ́ bá rí Portable Ọmọlálọ́mí, ó rí pé òun target Charles Okocha. Charles Okocha náà ń wò wípé ìwọ, ibo ló ti wá? Ìwọ ọmọ Ṣàngó lásán lásán, ìwọ street, èmi tí mo ṣe kíni, tí mo já sí dáadáa, màá fi ẹ̀ṣẹ́, màá fi fọ́ ẹni gbogbo ẹnu ẹ. Charles Okocha náà máa ṣe bẹ́ẹ̀ lóòótọ́. Níbẹ̀ ló ń fún ọmọ Ọlálọ́mí Portable, ló ń fún ní parí, ló ń fún ní jab, ló ń tẹ gbogbo ẹ̀, ló ń Portable ó di stage kan, Portable sọ pé ó ti rẹ̀ mí o, mi ò jà mọ́. Ó bá yọ glove lọ́wọ́. Ẹ dẹ̀ mọ̀ wípé òfin ẹ̀ṣẹ́ kíkàn boxing, ẹni tó bá ti yọ glove lọ́wọ́, ó ṣeé ṣe kí wọ́n disqualify ẹ̀ àbí kí nǹkan míì ṣẹlẹ̀ sí i. Ṣùgbọ́n ọmọ Portable Ọlálọ́mí lẹ́yìn ọ̀rọ̀, ó ní èmi ò jà mọ́ o, ó ti rẹ̀ mí o, kíní kan igbá kan tàmẹ̀dò. Wọ́n dẹ̀ ti jọ mú point láàrin ara wọn níbi ìjà tí ó ń lọ yìí. Nígbà tí wọ́n máa ṣáà sọ sọ́tún, wọ́n sọ sósì, ọmọ Ọlálọ́mí ìyẹn Portable òye ó ṣe bẹ́ẹ̀, ó kó glove, ó kó padà sọ́wọ́. Ó yá, show must continue, it is not over until all is over ni ọmọ Ọlálọ́mí bá ṣe é. Bẹ́ẹ̀ ló bá ṣe pé kí ni, ó bá bọ́ sórí pápá ìjà padà lẹ́yìn tí wọ́n ti tẹ́ bá wo bíi round three dáadáa, ìgbà tí ìjà yẹn ń lọ lọ́wọ́lọ́wọ́, Charles Okocha ó máa fojú Portable rí. Nígbà tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀, ẹ mọ̀ bó ṣe kọ́kọ́ gbá lára Portable, ó kọ́kọ́ fún Charles Okocha, ó kọ́kọ́ gbé fún Charles Okocha náà wò ó pé èé kí lélẹ́yìí, tí máa bá báyìí lọ, ó ṣeé ṣe kí ọmọ Ọlálọ́mí yìí Zazuzẹ, ó ṣeé ṣe kó rẹ́yìn mi o. Tá bá ń jàjà yìí lọ, òun náà bá ṣe kí ni, ló bá ta kán, ló bá ṣe pé ee, ló bá bẹ̀ sí ń kó gáìdì, ló jẹ bẹ́ẹ̀, ló bẹ̀rẹ̀ sí ń gbé fún Portable. Portable ń wò pé ee, ojú mi máa ti fẹ́ máa ṣe kí ni, ó ti fẹ́ máa wò báyìí báyìí.
Ṣùgbọ́n nígbà tí Portable máa dìde tán tó jẹ́wọ́ ẹni tí ó jẹ́ fún tó máa gbé ìbílẹ̀ lèmi owó ibo ni wọ́n ti wá wo gbogbo funfun tó funfun yẹn á di dúdú lásìkò yìí. Bí Portable ṣe ń fọ́nu bó ṣe ń sọ rèé o nígbà tó ó nawọ́ ìjà yẹn sí Charles Okocha, làwọn èèyàn náà bẹ̀rẹ̀ sí gbóríyìn fún Portable. Ó yá, wàhálà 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 wàhálà, wàá ṣe kíní kan, wàá ṣe kíní kan. Àwọn tí fún Charles Okocha náà ń gbé fún Okocha, Okocha gilam gbígbé gbígbí gbàgbàgbà. Ẹ wo ìròyìn tó àmójúbà, ẹ wo bí ìjà náà ṣe wáyé láàrin Portable àti Charles Okocha.
Let's get it cracking.
Let's get it cracking.
Yeah, we here, baby.
Get it cracking.
Uh-oh. Zazu, whoa, Zazu, Zazu.
Let's get it cracking.
Okocha.
Oh, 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 oh my God.
hey.
Oh my God. Oh my God.
It's crazy.
Oh my God. It's happening. Oh my God. Oh, what we got? What we got? Oh my God. Oh my God.
It's settled down. It's settled down.
Ika of Africa.
Zazu don't crazy.
Hey, let's go. Let's go. What we saying? Everybody worldwide watching this. Worldwide.
Oh.
All the way from California, yeah. Ika of Africa. Let's go.
Hey.
Yeah. Let's go. This is Wala, wala.
Okocha.
Break. Referee Elawa.
Referee, break him up. Ref, break him up. Ref, break him up. Let's go. Break him up, ref.
Round one is over. Round one is over. Hey, Ray, coach, coach.
Round one. Hey, give it up. Round one. Round one. I can't hear you. I can't.
It's get on. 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 It's get
Each round. My bad. 1 minute in round.
1 Oh, okay.
Then 1 minute rest.
Okay. Okay.
Referee says Zazu be disqualified if he doesn't listen to the instructions.
Both fighters are tired as hell.
Zazu, the Referee just said you will be dis. Remember, it is 4 rounds, a minute per round.
Okay.
And we're going all the way.
1 minute every round.
Remember, Let's go.
4 rounds. Fair enough.
Zazu, the referee, Gave you a yellow card just now, so pipe down.
let's go.
Round 2.
Yes, Auntie. Round 2. Let's go.
Let's go for round 2. Zazu, you're on the yellow card.
Okay,
remember, you're on the yellow card. Let's go. Slow it down a little bit. Let's go. Okay, what we doing?
Okay, Zazu in the middle of the ring.
Ooh.
Hey.
Igwe, Igwe, oh, Igwe, oh, oh man, what's that?
Whoa.
Oh, what's that? Right? What's happening right there? Oh, shit. Oh, shit. Oh, oh, oh. Oh, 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 ah, Gidigbo, Gidigbo.
Break him up, ref, Up.
Wait, wait, hold on, hold on, hold on. Break it up, break it up, ref. Ref.
Ref now. Break down.
Break it up, break it up, break it up.
Break down. Zazu, let loose.
Hey, break it up. Hey. Hold on, hold on, hold on, hold on. Calm down, calm down, calm down, calm down, calm down. I know, calm down, calm down, calm down.
Uh-huh.
Calm down. Round 2, we're still in round 2, we're still in round 2. It's not done. Round 2 is over. Oh, cool. Round 2 is over. Okay.
Nah, nah, nah. nah.
All right, cool.
What we doing?
Hey, guys. Come on.
Let's go.
Now, boxing now, not be Gidigbo now.
Yes, now.
Hey, guys, who's enjoying this, man? I'm enjoying this. I mean, make some noise for Portable and Charles Okocha one time.
Yeah, yeah. Yes, sir.
Yo, coach. Stop pouring water in the ring. Can we get the cleaners, please?
Yes, sir.
Can we get the cleaners? Round 3.
Third and the last round.
Huh? Last round.
Wahala, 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 wahala.
What we doing?
Okocha in the stance.
Let's go, let's go. You dey tell
Dancing side to side. Zazu posturing in the middle of the ring.
And Zazu.
Like he's that guy.
Let's go. Oh yeah, Let's go, Okocha, let's go.
Okay.
Ooh.
Oh, yeah.
Ooh.
Salalam.
Ooh, it's a problem in here. Ooh. Ooh, Charles throwing them punches. Come on. Come on. I like it. Oh man, what's that? Oh man, what's that?
Double slap. Double slap.
Oh man, what's that? Oh man, what's that? Oh man, what's that? That's that Linda Ikeji right there. He threw that Linda Ikeji right there. That fia fia. Oh my God, what's that?
Okocha slap.
Portable, come on now. Oh, what's that?
nice.
Oh, that's that uppercut.
Caught him with the uppercut.
All the way from California.
Back Zazu ass up.
Yeah. Let's go.
Oh.
Let's go.
Okay.
Let's go. Oh my God.
Oh.
Oh my God. Oh my God. Let's go. We see one. You tired?
Zazu wanna take a nap.
You tired? You tired?
Zazu's ready to go home. He's looking for the entourage. He's ready to go. California, yeah.
California, yeah. This is the final round. Let's go.
Last round, the bonus round. Okay. Oh, nice. They getting dirty in there. It's getting nasty in there.
Oh, Oh, Oh.
I like it. I like it. Ref, break it up. Break it up, ref. Break it up, ref.
ref, Elawa, Elawa, Elawa.
Zazu about to start tackling. Hold on, hold on, hold on, hold on. All right, all right, all right.
And the ref calls the fight. It's over.
Huh?
It's over. The ref calls the fight. Ref said he has had enough. Ref says he has had enough.
Down?
Ref says he has had enough. It is over. Make some noise for Charles Okocha and Portable. You made this happen.
God bless you.
Read me
Hello, hello.
Of announcement. After multiple weeks of conversations, after multiple weeks of announcements, we got here. It definitely happened. Big shout out to Portable. Big shout out to Charles Okocha for holding it down.
Yes, sir.
After what I would like to call three rounds and some change.
Got a bonus round in there.
Yeah, three rounds and some change.
Okay.
After a lot of mafofo and wahala wahala, you read me.
Wahala, wahala, wahala.
You read me. Ladies and gentlemen, ain't no beef, ain't no beef. We have a winner. We have a winner.
Hit me with that, DJ.
After the judges have tallied the points, the judges put this together. The winner of the first celebrity boxing match of the ring, Last Man Standing, fighting out of the blue corner is Portable.
Wahala, wahala, wahala,
Òun rèé gbogbo ẹ̀, mo lè gùnkè, mo lè sọ, mo lè gùnkè, mo lè sọ. Ẹ rí ibi tó parí padà yọrí sí báyìí. Ẹ wá wò ó pé àá ta lẹ̀ ń rí lórí ibùsùn yìí, mi ń bọ̀ lórí ẹ̀.
Ṣùgbọ́n ìjà tó ṣẹlẹ̀ lọ́jọ́ kejì ọdún Kérésìmesì, Boxing Day, lórílẹ̀‐èdè Nàìjíríà òun lẹ rí yẹn o, láàrin Portable ọmọ Ọlálọ́mí Zazuze àti akẹgbẹ́ rẹ̀ tó jẹ́ amúlùúdùn gbajúgbajà òṣèré, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Charles Okocha. Ṣe rí bíjà yẹn ṣe lọ? Ṣe rí pé bí mo ṣe analyze ẹ̀ níṣáájú, bí wọ́n ṣe ń sọ ẹ̀ṣẹ́ yẹn síra wọn, bí wọ́n ṣe ń sọ kúùkù yẹn síra wọn ni bó ṣe rí gẹ́gẹ́ bí mo ti ṣe sọ díẹ̀ ni kò ní jọra wọn bẹ́ẹ̀, torí ọ̀rọ̀ yẹn ó lọ bó ṣe yẹ kó lọ. Portable, ẹni pé Portable sọ pé òun ò jà mọ́. Ẹ̀rí gbogbo bí nǹkan yẹn ṣe lọ, ẹ̀rí bọ́ ṣe la Portable, bọ́ ṣe yí mọ́lẹ̀ tí wọ́n sọ wípé ah, gídígbò kan là ń jà o, gídígbò. Portable ti tìbílẹ̀, ó ti ti ìbílẹ̀ wọ́ nìyẹn. Ẹ wá wò ó pé tó bá jẹ́ professional ìjà ni, ṣe pé wọ́n á ti lé àwọn méjèèjì, wọ́n á ti disqualify èèyàn kan láàrin wọn. Ẹ wá rí ibi tíjà náà parí sí. Ìjà parí, ogun dópin. Ẹ̀rí bí wọ́n ṣe dì mọ́ra wọn. Kí ló fẹ́ ṣẹlẹ̀ sí 40 million tí wọ́n wà láàrin wọn báyìí? Ẹ máa láǹfààní láti ṣe kíni, láti máa kó ojú lọ́nà rẹ̀. Kí ló wá ṣẹlẹ̀? Ta ló di èrò ilé ìwòsàn? Ẹ rí bí Charles Okocha, òun ni ẹ láǹfààní láti rí ní olórí ibùsùn, ló ti lọ ṣe kíni, ló ti lọ gba bẹ́ẹ̀dì kan fún níbẹ̀ lẹ́yìn ìjà tó ṣẹlẹ̀ nìyẹn o. Ẹ̀yin lè máa wò pé àìrọ́ ni tàmẹ̀dò ni ẹ̀ ṣègbọ́n òun talẹ̀ ń rí lórí ibùsùn yìí ní ilé ìwòsàn ẹ̀ tó gbọ́wọ́ lérí báyìí, tó gbé orí lé ọwọ́ báyìí, ẹ̀ Charles Okocha lẹ̀ ń rí yẹn o. Ohun tó wá sọ di mímọ̀ ni wípé Portable ó fi ogun abẹnugan, ogun jàre abẹnugangan ló ṣe kí ni, ló fi ná Charles Okocha. Ẹ rí i pé ó jẹ́wọ́ wípé à Yorùbá lè mí ìgbà kan àwo kan. Ìròyìn eléyìí làwọn èèyàn tún gbé kiri wípé à Portable, à mo mọ̀ dáadáa, ẹ̀gbọ́n kan tí Yan Dúdú, Yan Dúdú tí wọ́n jọ níjà kẹ́yìn, ẹ̀gbọ́n kan tó sọ ó ní Portable ó máa ń ṣoògùn, ó máa ń ṣe kínní. Òun làwọn èèyàn fi wá lọ́ọ̀rùn yẹn mọ́ ìjà tó wáyé lánàá o, wípé à oògùn ni Portable ló fi ná Charles Okocha tó fi di èrò ilé ìwòsàn o. Ṣé lóòtítọ́ ni? Bó bá ṣe rí lójú.
Over, round one is over. Hey. Ika of Africa, let's go.
Náà ẹ jẹ́ ká gbọ́ comment tí yín lórí ìjà náà. Ṣé bí wọ́n ṣe yẹ kán dájọ́ yẹn ni wọ́n dájọ́ yẹn sí? Ṣé bí wọ́n ṣe yẹ kí wọ́n ṣe ni wọ́n ṣe ṣe? Ta ló ní point jù nínú àwọn méjèèjì? Ẹ gbogbo ẹ̀ ó dọ̀wọ́ yín. Ṣùgbọ́n ohun tá a mọ̀ lásìkò yìí ni pé ìjà náà ti wáyé o. Bàbá dógún ọdún ó ń bọ̀ wá kọ̀la, ó ti wáyé o, ó dẹ̀ ti ṣe bẹ́ẹ̀, ó ti lọ. Portable ọmọ Ọlálọ́mí Òkìkíọlá Habib, òun ni wọ́n kéde gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí níbi ìjà náà èyí tó wáyé ní ìlú Èkó lánàá. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́. Portable Zazuze, òkú oríire o, oríire náà abẹ kalẹ̀. Ìyẹn wá ní pé kó wá máa lọ da ìgboro rú o, torí a mọ̀ wípé àṣeyọrí kan báyìí forever ni wàá máa gbé káàkiri, wàá ti máa da gbogbo ìgboro rú. Èmi tí mo ná sáàsù dẹ́jẹ̀ dẹ́dẹ̀ dẹ́dẹ̀ dọ́wọ́ rẹ, Portable. Ó yá, ẹ jẹ́ ká fi Portable lẹ̀. Ẹ rí pé ó ti gara báyìí. Ẹ jẹ́ ká fi Portable lẹ̀ kó máa enjoy enjoyment ẹ̀. Ṣé ẹ mọ̀ lánàá pé ìyàwó ẹ̀ gan ó tẹ̀lé lọ síbi ìṣẹ̀lẹ̀ yẹn? Ẹ fẹ́ mọ ẹni tó jẹ́ láàrin ìyàwó méjì tó ní, ẹ farabalẹ̀. Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ Portable, ẹ jẹ́ ká bọ́ sọ́dọ̀ gbajúgbajà olórin Adéwálé ní orúkọ rẹ̀, Adémọ́lá Adémúyìwá Adéwálé ní orúkọ olórin tàkásùfè, gbogbo èèyàn mọ̀ sí Máyọ̀wá Adéwálé. Lára àwọn orúkọ ẹ̀ náà ni mo ti dárúkọ fún yín ṣáájú yẹn. Òun ni ọmọ gbajúgbajà òṣèré Tóyìn Adéwálé. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá mọ̀ dáadáa, ìyá ẹ̀ òun àti ìyá ẹ̀ ló bá mi fi hàn yín yìí. Ọmọ ẹ̀ gangan Máyọ̀kún tó yan iṣẹ́ orin tàkásùfé láàyò. Tẹ bá rántí orin tó fi gbajúmọ̀ yà ńgbà yẹn, orí ìyá mi ẹlẹ́kọ̀ọ́, àwọn tó ń wá mi bí ẹ̀kọ́, àwọn tó ń lá mi bí ẹ̀kọ́. Ẹ má bínú, ẹ ti mọ̀ mí kó tó dè ní pé mi lóhùn orin dáadáa. Kí ló wá ṣẹlẹ̀ sí nígbà kan? Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń ṣe pọ̀pọ̀ ṣìṣẹ́ ọdún ìpalẹ̀mọ́ ọdún, wọ́n pe Portable sí ìlú Calabar wípé kó wá perform. Nígbà tí Portable wá fẹ́ máa ṣe bẹ́ẹ̀, Portable dẹ́dẹ́ dọwọ́ ẹ o. Nígbà tí Máyọ̀kún ó dé ìlú Calabar, nígbà tó dé ìlú Calabar tó bẹ̀rẹ̀ sí ń perform, tó ń ṣe bẹ́ẹ̀, tó ń ṣe, wọ́n jẹ dòdò ẹ̀, wọ́n gba tiẹ̀ gan, wọ́n enjoy bí gbogbo ẹ̀ ṣe ń lọ. Lórí ètò Lágbo Òṣèré lásìkò tá a wà yìí, ẹ máa gbọ́ kúlẹ̀kúlẹ̀ ohun tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn gangan, bó tilẹ̀ jẹ́ pé àwọn èèyàn ò tí ì mọ ohun tó ṣẹlẹ̀ lọ́jọ́ yìí.
Ohun tó ṣẹlẹ̀ lọ́jọ́ tá a wí ni pé bí arákùnrin yìí, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Mayorkun yìí, bó ṣe pàfọ́ọ̀mù tán, eléyìí gan ó ju ti erékeré lọ. Ẹ rántí erékeré adẹ́rẹ́pẹ̀kẹ́ yẹn tẹ́ ẹ gbọ́dọ̀ gbà lálejò, tẹ́ bá gbà lálejò báyìí, gbogbo nǹkan yín ó lọ fíá nìyẹn. Ṣùgbọ́n eléyìí ó tún ju ti Portable lọ. Bó ṣe ó ju terékeré lọ jàre. Bó ṣe pàfọ́ọ̀mù tán, bí Mayorkun ṣe pàfọ́ọ̀mù tán, ló bá di pé ṣé ní ọrùn rẹ̀, ilẹ̀kẹ̀ ọrùn rẹ̀, bí àṣà Yorùbá, ohun tó wà lọ́rùn ẹ̀ òun rèé o, ló bá pòórá. Ló bá di pé Mayorkun ló bá bẹ̀rẹ̀ sí káwọ́ lérí, mo gba ṣó dáràn, mo ṣiṣẹ́ ṣó dáràn báyìí. Ó dùn o. Àwọn tó ń súnmọ́ gangan wọ́n ní ojú ẹ̀ pọ́n lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ wípé òun ló wá mú kó fi ọ̀rọ̀ kan léde. Bẹ́ẹ̀ bá rántí dáadáa, ó ní ẹ̀yin ará ìlú Calabar, ẹ má retí Mayorkun mọ́ o. Tẹ bá pe ṣó gan, màá ní mánéjà mi, màá ní kó má gbowó lọ́wọ́ yín torí ẹ ti fi ojú ayé hàn mí nígbà tí mo wá ṣe ṣó fún yín. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, bí ẹ bá tẹ̀ ní fi nǹkan míì ṣàánú fún mi, ẹ ṣáà bá mi dá ṣéènì mi padà. Ṣéènì náà lẹ́ ń wò lójú àmóhùnmáwòrán yín yìí. Ẹ̀yin náà á máa wò ó pé kí ni ó wá lè tó gbogbo eléyìí, kí ló wà lára ṣéènì? Ohun téèyàn bá ní ló ń gbé gẹ́gẹ́ o. Nígbà tó pàfọ́ọ̀mù tán ni ó wá di wípé gbogbo ọ̀rọ̀ yìí ó ṣe bẹ́ẹ̀. Ẹ wá gbọ́ ọ̀rọ̀ tó sọ, ẹ bá mi gbé sókè dáadáa. Ó ní, "Calabar, you will probably never ever see me again. Good luck to the other artists coming for your festival though." Eléyìí ó fi pàrokò sí gbogbo àwọn olórin tàkásùfè, àwọn ẹgbẹ́ ìgbé ẹ tẹ́ bá ń lọ sí ìlú Calabar láti lọ play, ẹ dira o, bẹ́ẹ̀ bá dira ikú pa yín. Nípa ti kíni, gbogbo nǹkan tó bá wà lára yín ó máa jágbà o. Ẹ mọ̀ pé gbogbo eléyìí ló fi fi ọ̀rọ̀ àròkò bí ìkìlọ̀ ránṣẹ́ sí àwọn akẹgbẹ́ tí wọ́n bá fẹ́ lọ sí ìlú Calabar. Kódà yìí tó ṣẹlẹ̀ sí Mayorkun yìí, olórin tàkásùfè kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ìyànyà, tó jẹ́ wípé àti ìlú Calabar gan lòun náà ti wá, ó rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn èèyàn tí wọ́n wà níbi ayẹyẹ yìí pé dákun, ẹ má fún ìlú wa lórúkọ burúkú. Ẹni tí kinní bá wà lọ́wọ́ ẹ, dákun, ẹ dábọ̀, ẹ bá wa dá padà fún Mayorkun. Ẹ jẹ́ káwa náà gbayì lọ́dọ̀ Mayorkun kó lè máa rántí wa gẹ́gẹ́ bí ohun rere tó ṣẹlẹ̀ sí nígbà tó wá ṣe ṣóò fún wa. Eléyìí ni Ìyànyà, ẹ rántí Kúkẹ́rẹ́ Master, òun ló fi rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ ní ìpínlẹ̀ yìí, ní ìlú Calabar. Lẹ́yìn náà, ǹjẹ́ jẹ́ mọ̀ pé gómìnà náà, gómìnà ìpínlẹ̀ náà, ìyẹn gómìnà Bassey Otu, òun náà ó tún sọ fún Mayorkun wípé má mikàn, má fòyà, ní ìpínlẹ̀ Cross River a máa bẹ́ẹ̀ ṣàwárí ohun ìní rẹ̀ yìí tó jọ ẹ́ lójú gan, tó ṣe iyebíye sí ẹ, a máa bẹ́ẹ̀ ṣàwárí ẹ̀, mọ́kàn lọlẹ̀, mọ́kàn balẹ̀. Gbogbo àwọn kan wọ̀nyí, ó ní gẹ́gẹ́ bí Mayorkun ti ṣe fi léde, ó ní, "He assured me that Calabar people remain very hospitable and he has also stressed that I will be compensated for my valuables lost. Thank you, sir." Eléyìí ni ó fi ń dúpẹ́ lọ́wọ́ gómìnà nígbà tí gómìnà fún ní ọ̀rọ̀ ìwúrí pé lọ́fọ̀ọ́kànbalẹ̀, gbogbo kínní yìí a máa bẹ̀ ṣàwárí ẹ̀. Nígbà náà ó lọ, ó lọ, ó ń bọ̀, ó ń bọ̀, ó tún yá, tún gbé nǹkan mi jáde. Ó rò pé òun á tètè rí gẹ́gẹ́ bí gómìnà àti Ìyáǹyà ti bá òun dá sí ọ̀rọ̀ yìí, kò yẹ kó tó láàrin ìṣẹ́jú bíi ìṣẹ́jú díẹ̀ àbọ̀jọ́ díẹ̀ tóun á fi rí. Nígbà tó ò tún gbọ́ nǹkan kan, ó tún fi ọ̀rọ̀ míì léde. Ó kọ síbẹ̀, ó ní pé, "Still searching for my pendant, for my pendant." Ẹ̀rí òun ló kọ sókè yẹn gangan. Ó wá sọ di mímọ̀ wípé ẹ mo wá jẹ́ pé gbogbo ọ̀rọ̀ táwọn aráabí yìí ń sọ kò wọ̀nyí létí, bóyá kí n kúkú ṣe kí ni, ẹ jẹ́ kí n fowó gba nídìí, torí mo mọ̀ pé gbólóhùn kan tẹ̀yàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gbọ́ òun ni ọ̀rọ̀ owó. Wọn kì í gé tiyín lọ lásìkò tẹ́ bá ti gbọ́ ọ̀rọ̀ owó báyìí. Ó wá kọ síbẹ̀, "It is so special to me for many reasons." Ṣe ń gbọ́? "I have ₦5 million, mílíọ̀nù 5. I have ₦5 million reward for anyone who find and returns it. Please help spread the word." Òun ni Mayorkun fi ránṣẹ́ o. Ó wá fi pendant yẹn, ó fi síbẹ̀. Ẹ mọ̀ wípé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀rọ̀ tó bá ṣe ti ilẹ̀ ní gbé. Láìpẹ́ láì jìnnà ní ìròyìn tún gbòde kan gẹ́gẹ́ bí Mayorkun ṣe fi léde. Ẹ wá gbọ́ nǹkan tó fi léde o. Ó ní òun ti rí Àbí òun ló bá mi fi hàn yín yẹn, ẹ ń wò pé ṣé lóòótọ́ àbí lóòótọ́. Lẹ́yìn tó fọ̀rọ̀ owó sí, ó ní update, update, update. Ẹ rántí update: "I found my missing piece a few days ago. Shout to the great guy who found and returned it to a radio station in Calabar. Yes, I fulfil my promise of ₦5 million. Merry Christmas." Mayorkun ló fi yẹn ránṣẹ́ o. Ẹni pé orúkọ ẹ̀ gangan, official page ẹ̀ láti rí. Eléyìí ló fi yé yín wípé ohun tó sọnù ó ti padà di rírí lọ́dọ̀ Mayorkun. Máyọ̀wá Adéwálé, ọmọ gbajúgbajà òṣèré tíátà tó sọ pendant ẹnu nígbà tó lọ ṣe show ní ìlú Calabar. Ẹ gbọ́ bó ti ṣe. Ó ní èèyàn kan ló bá òun rí tó lọ sí ilé ìgbóhùnsí afẹ́fẹ́, tó sì sọ fún wọn pé ah, ohun tí Mayorkun wà rèé o, òun dẹ̀ ti rí. Mayorkun náà wá sọ wípé ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀, òun ni iyì ọmọlúàbí. Òun sọ ní tòótọ́ pé ẹni tó bá bá òun rí, òun á fúrúfẹ́ ẹni bẹ́ẹ̀ ní ₦5 million. Ó sọ nínú ọ̀rọ̀ tó fi léde pé òun ti ṣe kí ni, òun ti mú ìlérí òun ṣẹ gẹ́gẹ́ bí owó ₦5 million tóun fún ẹni tó bá òun rè. Ṣẹ̀rí báyìí, ṣé ká wá sọ pé Mayorkun agbélé yìí tí wọ́n bá pè lọ́dún tó ń bọ̀, ṣó máa lọ? Àbí ẹ fira yín sí ipò Mayorkun, tó bá jẹ́ yín ní irúfẹ́ ilé ìṣẹ̀lẹ̀ sí? Gómìnà sọ, kò sẹ́ni tó jáde. Ìyáàyà sọ, kò sẹ́ni tó wá jáde. Ó wá jẹ́ ìgbà tí wọ́n fi ₦5 million tí wọ́n fi gbà nídìí lọ́tọ́ wá rí tí wọ́n dẹ̀ fún ẹni bẹ́ẹ̀ ní ₦5 million. Tó bá jẹ́ yín ní Mayorkun, tí wọ́n bá pè yín lọ́dún tó ń bọ̀ pé kẹ́ wá ṣe show ní ìlú Calabar, kí lẹ máa ṣe? Tó bá jẹ́ ẹ̀yin ni ìyá Mayorkun, ìyẹn Tóyìn Adéwálé, tí ọmọ ẹ̀ wá wálé tó wá sọrú eléyìí fún yín wípé mọ́mì mi, wọ́n mà ti padà bá mi rí pendant mi, irú àmọ̀ràn wo lẹ́yìn máa fún Mayorkun? Tó bá jẹ́ yín lólùfẹ́ rẹ̀, ẹ̀yin ọ̀rẹ́ rẹ̀, tó bá jẹ́ yín, ẹ fi ra yín sípò yẹn, irú àmọ̀ràn wo lẹ máa fún? Ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section wa. Àdúpẹ́ o, àdúpẹ́ pé òkun gbogbo ẹ̀yin tí ẹ bá wa rí pendant Mayorkun, ẹ ṣé. Ẹ jẹ́ ká wá lọ sí ọ̀rọ̀ àwọn olólùfẹ́ yìí náà ni. Ọ̀rọ̀ àwọn olólùfẹ́ yìí, ohun tó bá wíwọn la fi ń wéra wọn. Eléyìí ló ní ṣe pẹ̀lú Tiwa Savage, Tiwa Tọ́pẹ́, tí orúkọ ìnagijẹ rẹ̀ tí gbogbo èèyàn mọ̀ sí Tiwa Savage. Òun náà lọ ṣe show ní ibi tó ti lọ ń perform fún àwọn olólùfẹ́ rẹ̀ níbi show kan. Ó wá ṣe bẹ́ẹ̀, ó ní à, ẹ jẹ́ kí n tẹ̀ súnmọ́ yín kí kẹ́yìn náà lè fojú gan ní mi. Ó ṣà ń ṣe tiẹ̀ gẹ́gẹ́ bí olórin tàkásùfèé obìnrin tó jẹ́ Afrobeat. Bó ṣe súnmọ́ wájú báyìí, ohun tó kàn ní wípé àwọn aráabí yìí wọ́n bá gba lẹ́sẹ̀ mú. Wọ́n máa fẹ́ filẹ̀ mọ́. Wọ́n máa fẹ́ já Tiwa Savage, wọ́n máa fẹ́ já sí wòwò. Wọ́n bá dì í lẹ́sẹ̀ mú pé ìwọ sẹ́ à, bó jẹ́ bàtà ẹsẹ̀ yìí à yọ wọn mà. Àfìgbà tí àwọn ọkùnrin géńdé tí wọ́n máa ń pè ní bodyguard, àfìgbà tí wọ́n yọjú síbẹ̀ o, kí wọ́n tó fi Tiwa Savage lẹ̀. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ lọ́jọ́ tá à ń wí yìí. Bó ṣe ń bá mi fi hàn yín, ẹ rí bó ṣe ń lọ báyìí. Ẹ pé ọkùnrin gédé yẹn ló ṣàdédé wá. Ẹ rí bó ṣe ẹ̀rí kò tó, ọkùnrin míì tún débẹ̀. Ẹ rí bó ṣe ń fa Tiwa Savage bí ẹni pé Ọlọ́run ṣàánú. Ẹ rí pé ọbẹ̀ tu sí wòwò gan. Ẹ wò ó, ẹ wò ó, ẹ rí arákùnrin yẹn tó ń fi ìpá, ẹ rí bó ṣe ń fi ìpá tì í láti rí pé òun rí Tiwa Savage gbà lọ́wọ́ àwọn ará bí yìí. Ẹ̀yin olólùfẹ́, á mọ̀ wípé inú yín máa ń dùn tẹ́ bá fẹ́ rí àwọn gbajúgbajà celebrities yín lọ́lọ́kùnrin lọ́lọ́bìnrin. Ẹ wá wò ó, èyí tẹ́ ẹ ṣe yìí ó kù díẹ̀ káàtó. Ẹ jẹ́ ká máa ṣe nǹkan ní ìwọ̀ntúnwọ̀nsì. Ẹ má jẹ́ kí a máa fi wàdùwàdù, ẹ má jẹ́ ká máa jẹ́ kí excitement wa kó máa jẹ́ bẹ́ẹ̀ kó máa borí gbogbo nǹkan tá a bá ń ṣe. Tí nǹkan bá lọ ṣẹlẹ̀ sí Tiwa Savage ńkọ́ níbi tí ẹ wò yìí? Ẹ rí bó jẹ́ bàtà lè fẹ́ gbà lọ́wọ́ ẹ, tẹ́ bá fẹ́ gba bàtà lẹ́sẹ̀, ẹ rí bí wọ́n lè yọ lẹ́sẹ̀, ẹ rí bí wọ́n kàn ṣe dì í mú tí wọ́n fi tó bá ẹ jẹ́ ká wá wò ó pé tó bá sí àwọn arákùnrin yìí níbẹ̀ ńkọ́, tí ò bá sí wọn níbẹ̀ ńkọ́, iṣẹ́ ohun tá a máa wí là á máa sọ. Kódà wọ́n lè gba ṣòkòtò ìdí ẹ̀.
Ẹ wá, ó wá di ẹni tí ẹ̀yin náà lè máa gbé káàkiri wípé ẹ ó ṣe gbá kan. A mọ̀ wípé aṣọ tóun náà wọ̀, ó ṣe apá kan jà mọ́, ó kù díẹ̀ ká tó, ṣùgbọ́n olórin tó jẹ́ bọ́n ẹ tó ní stage yóò yẹ kẹ́ ẹ ti mọ̀ wípé báwọn ṣe máa ń yan irúfẹ́ aṣọ tí wọ́n wọ̀, bí wọ́n ṣe máa ń yàn láàyò nìyẹn. Ṣùgbọ́n ẹ̀yin olólùfẹ́, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ jẹ́ ká máa fún àwọn olórin yìí tí wọ́n jẹ́ gbajúgbajà, ẹ jẹ́ ká máa fún wọn lọ́wọ́ díẹ̀díẹ̀. Wọ́n ti fún yín láǹfààní láti fi fóònù yín yà àwọn. Ṣé a máa sọ wípé a fẹ́ di ẹrù ẹ̀bí ilé Tiwa Savage bó ṣe súnmọ́ àwọn ará bí yìí, ṣe a fẹ́ di ẹrù lé lórí pé òun náà ṣe máa súnmọ́ wọn tó yẹn? Ṣe bóun náà fẹ́ fi ìfẹ́ hàn sí wọn ni? Ẹ dákun, ẹ dábọ̀, ẹ jọ̀ọ́. Òun náà ló ṣẹlẹ̀ sí Máyọ̀kún nígbà tí òun náà lọ pàfọ́n òun. Ṣe bóun náà súnmọ́ yín ni? Tó wáyé pé kò súnmọ́ wọn ni, báwo ló ṣe máa gba pendant ọrùn rẹ̀? Báwo ló ṣe máa já láì ṣe erékeré erékeré gan-an? Ibi tí security bá tight sí, ó máa lójú nǹkan tó lè gbé ń bẹ̀. Ṣùgbọ́n erékeré, òun nìyẹn, Ọlọ́run nìyẹn. Gbogbo eléyìí náà la fi ń rọ gbogbo ẹ̀yin olólùfẹ́, dákun, ẹ̀dẹ́dẹ̀ dọ̀wọ́ yín. Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ Tiwa Savage, ká kúrò lọ́dọ̀ Máyọ̀kún ọmọ Tóyìn Adéwálé tí ó jẹ́ olórin tàkásùfè tí ìyá rẹ̀ sì jẹ́ gbajúgbajà. Ẹ ti gbọ́ bó ṣe ṣẹlẹ̀ sí. Ẹ jẹ́ ká wá lọ sí iwájú. Bó bá ṣe rí lójú tiyín náà lórí ọ̀rọ̀ Tiwa Savage tí wọ́n dì lẹ́sẹ̀ mú tí wọ́n fẹ́ filẹ̀, bó bá ṣe rí lójú tiyín, ẹ̀yin náà ẹ bá wa fi ránṣẹ́ sábẹ́ comment section wa. Ṣé ohun tí àwọn olólùfẹ́ yìí ṣe, ṣó bójú mu? Ṣó tọ́? Ṣé ká sọ wípé káwọn olólùfẹ́ kí wọ́n máa rìn jìnnà síbi tí àwọn gbajúgbajà olórin tí wọ́n bá ti ń ṣe show ni? Ṣé kí a máa sọ bẹ́ẹ̀ fún wọn ni? Àbí ká máa sọ fún àwọn olórin gbajúgbajà pé ẹ tẹ́ bá ti fẹ́ lọ ṣe show yín o, ẹ máa jìnnà sí ní àwọn olólùfẹ́ yín dáadáa? Gbogbo àwọn nǹkan wọ̀nyí ní àfẹ́jẹ́ kó máa wáyé. Ẹ dákun, ẹ̀yin tí ọ̀rọ̀ yìí kàn, ẹ jọ̀ọ́, ẹ bá wa tún bẹ̀ ṣe. Ẹ jẹ́ ká kúrò lórí ọ̀rọ̀ yẹn, ká lọ sí ibi tí ọ̀rọ̀ kàn, ibi tí ọpọ́n sún kàn. Ẹ̀yin èèyàn, bẹ́ẹ̀ bá rántí dáadáa, lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ilé ìjọsìn ní ká pè wọ́n, tí wọ́n jẹ́ pé wọ́n yan sinimá àgbéléwò láti máa fi ṣe ìwàásù tiwọn. Wọ́n yan ṣíṣe àwọn nǹkan wọ̀nyí láti fi máa pass Christianity message sí àwọn ará ìlú. Ilé-iṣẹ́ wo, ilé-iṣẹ́ ìránṣẹ́ wo ni mò ń pè rí ẹ̀? Mount Zion Ministry ni. Ẹ rántí wọn dáadáa. Àwọn ti ṣe àwọn oríṣiríṣi sinimá, wọ́n ti ṣe sẹ́yìn, tó yẹ pé tá bá ní ká máa kà á lé ní méjì mẹ́ta kó má dàbí ìpolówó. Ẹ̀yin náà á rántí pé àwọn Mount Zion yìí, wọn kì í wọn kéré nínú ayé tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá Kìrìsìtẹ́nì. Àwọn ọmọlẹ́yìn Kristi wọ́n máa ń wò dáadáa, kódà wọ́n sì ń tẹ̀síwájú. Tẹ́ bá rántí Mike Bámilóyè, tẹ́ bá rántí Gloria Bámilóyè, tẹ́ bá rántí gbogbo àwọn èèyàn bẹ́ẹ̀ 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 lọ. Àpótí ẹ rántí àpótí ẹ bá wo èṣù kò lè gbé mi bó gé mi, ìrántí orin yẹn dáadáa, ọjọ́ ti pẹ́. Èṣù bó bá gbé mi ò lè là mí mọ́lẹ̀. Ẹ rántí orin yẹn, tẹ́yìn náà bá ń bá mi wò ó, ẹ rántí Mount Zion, ẹ rántí wọn dáadáa. Ibi tí ọ̀rọ̀ wá dé dúró yìí, ẹ rántí èèyàn kan tó jẹ́ pé ojú ẹ̀ máa ń fẹ́ sábà hàn nínú gbogbo sinimá tí àwọn ọmọ Zion film máa ń gbé jáde ńgbà yẹn. Ẹ rántí òun àtọ̀rẹ́ ẹ̀ gan, ẹ jẹ́ kó bá mi fi hàn yín ojú ẹ̀ lásán gan, ẹ ti mọ̀ wípé ẹnì yìí gangan kì í ṣe òdú ni, kì í ṣàìmọ̀ fólóko. Doyin Hasan lórúkọ rẹ̀. Arákùnrin yìí, nígbà tèmi náà máa ń wò lẹ́yìn ìgbà náà, ó máa ń fi ara sí iṣẹ́ acting nìyẹn. Ó máa ń ṣe é takuntakun, ó máa ń ṣe é pẹ̀lú ìwà ìfaraẹnijìn láti lè rí pé gbogbo nǹkan tóun ń ṣe yìí lótìtọ́ àwọn fi ń pass message ni. Ṣùgbọ́n kan tó wá wà ní ayé arákùnrin yìí nígbà náà téyìn ọ̀pọ̀ èèyàn mọ̀, Ọlọ́run ò ní fi ṣùgbọ́n sínú ayé wa o. Mo dẹ̀ ń ṣe ládùúrà lásìkò tá a wà yìí, gbogbo ẹni tí ṣùgbọ́n bá wà nínú ayé ẹ̀, Ọlọ́run ọba òkè ẹ̀, nítorí àyájọ́ ọjọ́ ọdún tá à ń ṣe káàkiri pọ̀pọ̀ ṣiṣẹ́ ọdún yìí, Ọlọ́run ọba òkè á yọ ṣùgbọ́n yẹn kúrò nínú ayé yín. Ẹ wò ó, ẹ̀dá kan kì í wà láyé bí àwọn aláṣà kan kí tiẹ̀ má kó má níbi kan tó kù sí. Gbajúgbajà òṣèré yìí, Doyin Hasan yìí, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé lẹ́yìn ọ̀pọ̀ ọdún, 24 years, Mo ṣùgbọ́n wípé 24 years yìí kọ́ lòun àtìyàwó ẹ̀ ti jọ wà papọ̀ o. Lẹ́yìn 24 years, ọdún 24 tí wọn àtìyàwó ẹ̀ ti jọ wà papọ̀, tó dẹ̀ ń ṣeré fún yín, tẹ̀yìn èèyàn dẹ̀ ń wò ó, wọn ò ní ọmọ kan, ọmọ kan wọn ò ní nínú ìdílé náà. Ariwo ọmọ ò sọ wẹ́ẹ̀ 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 kò dún nínú ilé àwọn arákùnrin yìí àti ìyàwó rẹ̀ Doyin Hasan. Ó dẹ̀ ṣe bẹ́ẹ̀, ó dẹ̀ sì ń ṣeré yìí, ó ń ṣe sinimá yìí, ó ń ṣe fún yín. Èṣù gbógun ni kò ní gbàlà. Ṣùgbọ́n láìpẹ́ yìí ni ariwo ayọ̀ ó sọ nílé wọn. Wọ́n bẹ̀rẹ̀ sí ń kí wọn pé ẹ kú ọwọ́ lómi o, ẹ kú ọwọ́ lómi o. Ẹ dẹ̀ mú pé nílẹ̀ Yorùbá, ẹni tí wọ́n bá ti ń kí wípé ó kú ọwọ́ lómi, ó kú ọwọ́ lómi, irúfẹ́ ẹni bẹ́ẹ̀, ìròyìn ayọ̀ ti dé sílé wọn nìyẹn nípasẹ̀ ọmọ bíbí. Doyin Hasan yìí, òun náà lẹ́rìí yìí. After 24 years of waiting, actor Doyin Hasan and his wife welcome their baby girl. Lẹ́yìn ọdún 24, 24 years, ohun tí Ọlọ́run ò lè ṣe kò tíì sí. What God cannot do does not exist. Ẹ wò ó, ìwọ orúkọ máa fi eléyìí rọ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń rò wípé ẹ̀yin tẹ́ ti fẹ́ rọra yín pé Ọlọ́run ti gbàgbé yín, kò lè ṣe kankan. Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, ẹ tú dànù. Ọlọ́run tó ń ṣe bẹ́ẹ̀, ó sì wà ní ìdí àrò. Ìwọ kàn ń rò wípé Ọlọ́run ti gbàgbé ẹ, ṣé wọ́n nìkan ló wà nílé ayé yìí? 50, how many years ló ti wà ní marriage? Ọdún 5 rèé, o ti kárí bọnú, o ti bẹ̀rẹ̀ sí ní sunkún káàkiri, o ti wá ń tojú bọ ilé oníṣègùn, ilé babaláwo, ilé alálùfáà, ilé wòlíì, àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ mọ̀ pé ọ̀pọ̀ àwọn ènìyàn ni wọ́n ti lúgúdẹ nípasẹ̀ à ń gbọ́mọ kiri nígbà tí wọn ò lè ní sùúrù. Mo mọ̀ wípé ẹran ara nígbà míì a máa gbé ẹ̀dá wọ̀. Mo mú eléyìí wá fún yín láti ṣe ìwúrí fún yín ni wípé àsìkò Ọlọ́run kò ní kọjá láyé. Kò sígbà tíyàn wáṣọ tí ò fi rí lẹ̀wọ̀. Eléyìí ló ní ṣe pẹ̀lú gbajúgbajà òṣèré yìí, Doyin Hasan. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run after 24 years. Ah, ariwo ayọ̀, gbogbo fọ́nrán tí wọ́n, gbogbo àwòrán tí wọ́n ń bá nígbà tí wọ́n lọ ṣe ìsìn ìgbé ọmọ wọlé sínú ilé ìjọsìn, church dedication, òun ní gbogbo àwọn fọ́nrán yìí la láǹfààní láti rí wọn kalẹ̀, tá a sì fi ń hàn yín láti fìdí ẹ̀ mú. Ẹ̀ rí báwọn èèyàn ṣe ń bá wọn yọ̀. Wọ́n ní bó nílùú yọ̀, kí tiẹ̀ náà bá dé, kí o lè rẹ́ni bẹ́ẹ̀ yọ̀ lórí ẹ̀. Doyin Hasan, àwa bẹ́ẹ̀ yọ̀ o. Tẹni tó dé lárí àmẹ́tẹni tó ń bọ̀. Ẹ̀ rí ọmọ náà, ọmọ tuntun. Ah, Doyin Hasan àtìyàwó rẹ̀, ẹ kú ewu o, ẹ kú bẹ́ẹ̀ ṣe. Báwo lẹ ṣe ṣe? Báwo lẹ ṣe là á kọjá 24 years? Ah, Ọlọ́run, ìbàrẹ̀ o, ìbàrẹ̀ o. Torí wípé àwa ẹ̀dá kan máa rò ó ni, ṣùgbọ́n ṣíṣe ni tiwọ̀ ilé Èdùmàrè. Wọ́n sọ wípé kínkínní báyìí nínú ọ̀rọ̀ Ọlọ́run kò ní lọ láìṣẹ. Ìwọ náà má rora rẹ pin o. Oòrùn tó ń bẹ lókè yìí, ó sì tó aṣọ gbẹ. Ọlọ́run ò gbàgbé ẹ, bẹ́ẹ̀ kò gbàgbé mi. Á rántí ẹ̀ sí rere, á rántí ẹ̀ fún ayọ̀ nínú ọdún tá a wà yìí, kọ́dún yìí tó tẹnubẹ́po nínú ọdún tuntun yìí. Ire tí a ti kọ́ mọ́ ẹ kò ní fò ẹ̀ dá. Ẹ̀ ń bi mí lèrè pé jọ̀wọ́ mo di pásítọ̀. Gbogbo wa ìránṣẹ́ Ọlọ́run la jẹ́ lọ́nà kan tàbí lọ́nà kejì. Ẹ jẹ́ ká tẹ̀síwájú lórí ètò yìí. A kí yín, a ṣe yín pẹ̀lẹ́, kú oríire gbogbo family Mount Zion, nítorí pé ta bá ń perí ajá, a máa perí ìkòkò tá a fi sè é. Ta bá ń sọ̀rọ̀ arákùnrin yìí, a gbọ́dọ̀ yí ọwọ́ Mount Zion, a gbọ́dọ̀ yí ọwọ́ ẹ̀dànù sẹ́yìn. Ẹ̀yin náà ẹ fi ọ̀rọ̀ ìkíni kú oríire, ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section wa láti kí arákùnrin yìí lẹ́yìn ọ̀pọ̀ ọdún, láti kí kú oríire. Ajá tó lọ ilé ẹkùn ní tó dé láyọ̀ àti àlàáfíà, ẹ jẹ́ ká kí ó kú ewu. Ẹ jẹ́ ká kúrò lórí ti arákùnrin yìí, ẹ jẹ́ ká lọ síbi tí à ń lọ gangan. Ibi tá à ń lọ ò jìnnà, ṣùgbọ́n ibi tá a yà ló ṣe bẹ́ẹ̀ lórí àrà ọ̀tọ̀. À mú wá fún yín láti rí nǹkan méjì àbí mẹ́ta dìmú gẹ́gẹ́ bí àríkọ́gbọ́n. Ẹ jẹ́ kí a wá sọ ọ́ di mímọ̀ wípé ẹ ti ń gbọ́ awuyewuye ọ̀rọ̀ kan tó ń lọ tó ń bọ̀ lórí ìgbéyàwó. Ìgbéyàwó ta ni? Ìgbéyàwó gbajúgbajà òṣèré tí àwọn èèyàn mọ̀ sí Emeka Ike. Kí n tó mẹ́nuba ọ̀rọ̀ Emeka Ike, mo rí nǹkan gbà Láti ọ̀dọ̀ èèyàn kan tó fi ránṣẹ́ sí mi tí mo dẹ̀ rí pé ó máa wúlò fún yín. Ilé yìí náà ó ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ ìgbéyàwó ní ẹ rántí arákùnrin kan tó máa ń tẹ̀lé Davido nígbà náà tí orúkọ rẹ̀ Israel DMW. Ọ̀rọ̀ tiẹ̀ náà ó jà ròyìnròyìn nígbà tí òun náà ní issue pẹ̀lú relationship ẹ̀ nígbà náà. Ọ̀rọ̀ ẹ̀ jà ròyìnròyìn, àwọn èèyàn kọ̀ọ̀kan bí ara sí ni. Ṣùgbọ́n lẹ́yìn tí gbogbo rògbòdìyàn yìí ṣẹlẹ̀ tán, arákùnrin yìí wá fi ọ̀rọ̀ àmọ̀ràn kan léde fún gbogbo àwọn ènìyàn, èyí tó fẹ́ fẹ́ yàwó àbí èyí tó fẹ́ fẹ́ ọkọ, àti àwọn èèyàn tí wọ́n ti wà nínú ìgbéyàwó, ìrìn àjò ìgbéyàwó. Ó fi ọ̀rọ̀ yẹn léde, ó ní investigate properly. Mo fẹ́ jẹ́ kẹ́ mi ò ní pẹ́ lórí ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n bó bá ṣe yé yín sí, ẹ máa bá mi zoom ẹ̀ dáadáa káwọn èèyàn lè wò ó ní fínífíní, kó lè mọ bí èsì ti fẹ́ jáde tí wọ́n bá fẹ́ fi èsì wọn ránṣẹ́. Ó ní investigate properly your spouse mother-in-law before going deeply. Ṣé ń gbọ́? Especially the ones who left two marriage to take over another woman's home with four children. I don talk my own no. Ẹ gbọ́rọ̀ yẹn, bọ̀bọ́ yẹn ló fi ránṣẹ́ o. Ẹ jẹ́ kí n túkà fún yín, mi ní pẹ́ lórí ẹ̀ gẹ́gẹ́ bí mo ti ṣe sọ ṣáájú, kẹ́ lè mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ dá sí ọ̀rọ̀ náà ni o, bóyá ọ̀rọ̀ yìí ó ṣe tẹ̀lé àbí kò ṣe tẹ̀lé. Investigate properly your spouse mother-in-law before going deeply. Ṣé ń gbọ́? Especially the one who left two marriage to take over another woman's home with four children. I don talk my own o. Lédè òyìnbó ní kúkúrú, lédè Yorùbá, ó ní ṣe ìwádìí dáadáa ìyá ọkọ rẹ, ṣe ìwádìí yẹn dáadáa kó tó ṣe kí ni, kó tó rìn jìnnà nínú ìgbéyàwó yẹn, pàápàá jùlọ àwọn ìyá ọkọ tó jẹ́ wípé wọ́n fi ilé ọkọ méjì sílẹ̀ láti lọ sí inú ilé ìyàwó mìíràn tí ọmọ mẹ́rin ti wà nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọ̀rọ̀ yìí ló fi sọ bí ọ̀rọ̀ àmọ̀ràn fún àwọn èèyàn tọ́rọ̀ náà kàn o. Ẹ̀yin náà, báwo ló ṣe rí? Ẹ fi ránṣẹ́. Ẹ jẹ́ ká padà lọ sọ́dọ̀ tí Emeka Ike. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ yìí ó ti ń fẹjú kẹ́kẹ́, àwọn èèyàn ti ń sọ̀rọ̀ wípé ìgbà tí ẹ̀ ń ṣe iṣu ní ọ̀dẹ̀ yín kò sẹ́ni tó gbọ́, ìgbà tẹ́ wá ń gúnyán báyìí láriwo bá ta, ìgbà tí eṣinṣin ń jẹ elégbò kò sẹ́ni tó mọ̀ o, ìgbà tí elégbò wá bẹ̀rẹ̀ sí jẹ eṣinṣin láriwo bá ta. Ibo lẹ wà látijọ́ yìí tẹ́ ẹ̀ tú gbogbo ọ̀rọ̀ yìí jáde? Ó ṣe wá jẹ́ àsìkò yìí lẹ wá fẹ́ ìdí ara yín síta tí gbogbo ọmọ aráyé wá ń bá yín dá sí lọ́tún lọ́sì? Ṣùgbọ́n àwa ń tiwa, ṣèbí nǹkan tá lè fi ṣàríkọ́gbọ́n làá máa ṣe kíni làá máa mú wá nínú ọ̀rọ̀ tìyín. A sọ pé ẹnikẹ́ni jẹ̀bi ọ̀rọ̀ yìí o, ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹ ti rò tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ibi tó máa padà yọrí sí rèé, kò yẹ kẹ́ gbégbé gbà bí. Ọ̀rọ̀ yìí ti fẹjú kẹ́kẹ́. Ẹ mọ ibi tí ọ̀rọ̀ yìí ti ń bọ̀ lórí ọ̀rọ̀ Emeka Ike, lórí ìyàwó rẹ̀ ìyẹn Susanna Emma, ibi tóun náà ti sọ̀rọ̀ pé ọkọ òun fóun lẹ́sẹ̀ẹ́ nígbà tóun wà nú ọkọ̀. Kódà lẹ́yìn náà àtúmọ̀ ọ̀rọ̀ ọmọ ẹ̀ wá ibi tó ọ̀rọ̀ ọmọ Emeka Ike, ibi tó ti sọ di mímọ̀ wípé bàbá òun sí bàbá òun, òun ti di olóògbé, ìgbé bàbá òun ti sọ fún òun wípé kóun lọ la rí ẹ̀, kóun lọ la orí mọ́lẹ̀ rí, kóun kú dànù. Ó sọ àwọn nǹkan tójú ẹ̀ rí, ohun ojú ìyá ẹ̀ rí lọ́dọ̀ bàbá ẹ̀. Emeka Ike náà jáde, bẹ́ẹ̀ bá gbàgbé, ó sọ bí àwọn nǹkan ṣe ṣẹlẹ̀ nínú ìgbéyàwó ẹ̀, bí ìyàwó ẹ̀ yìí bó ṣe ṣe kíni, bó ṣe fẹ́ sọ di ẹdun arílẹ̀ tí wọ́n ta gbogbo dúkìá ẹ̀, tí wọ́n àwọn èèyàn ń dúnàádúrà lórí ohun tó ní tó fi mọ́ ilé ìwé. Gbogbo eléyìí ni Emeka Ike ṣàlàyé. Tẹ́ ẹ bá rántí, tẹ́ bá ń bá wa bọ̀ lórí ètò yìí dáadáa. Níbi tí ọ̀rọ̀ wa dé dúró yìí, ọ̀nà náà ọ̀rọ̀ yìí ti wá gba bòmínà yan. Ẹ rántí gbajúgbajà òṣèré obìnrin Láìdé Bákàrè, òun náà dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ìbáṣepọ̀ wo ló wà láàrin Láìdé Bákàrè àti Emeka Ike? Ẹ gbọ́ wíníwíní ọ̀rọ̀ lẹ́nìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé PA Emeka Ike òun náà ó sọ tiẹ̀ ohun tó ṣẹlẹ̀ ní ọjọ́ tí gbogbo àwọn kan wọ̀nyí ṣẹlẹ̀ láàrin Emeka Ike àtìyàwó rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ Emma Susan? Ẹ máa gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ lénìí. Àṣírí ń bẹ tẹ́ ò mọ̀ lórí ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ yìí ó ti débi tó ti fẹ́ lójútùú. Ẹ̀yin ní kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ wò ó dáadáa, kẹ́ lè mọ bí tí ẹ fẹ́ gbọ́ ọ̀rọ̀ náà gbà nígbà táwọn èèyàn bá ń bi yín léèrè àti ohun tó yẹ kẹ́ ẹ dì mú. Màá máa fi yín lẹ̀ pẹ̀lú fọ́nrán yẹn tẹ́ ẹ wò dáadáa, kẹ́ wò ó dáadáa, kẹ́yìn náà lè mọ bí tí ẹ fẹ́ dá sí lórí ọ̀rọ̀ yìí.
Ẹ wo, ọdún ní mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Ẹ má gbàgbé ibi tá a ti ń bọ̀ lórí ètò yìí o. Ọmọ Ọlálọ́mí Portable Zazuze akíọkú oríire, bó ṣe ṣe bẹ́ẹ̀, bó ṣe na Charles Okocha tó nà án, tí wọ́n fi sọ wípé ó ti di èrò ilé ìwòsàn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi hàn yín wípé ó wà ní ilé ìwòsàn. Bákan náà, àṣebẹ́ẹ̀ àmẹnubà ọ̀rọ̀ Máyọ̀kún Adéwálé, ẹni tí ó pàdánù pendant ẹ̀ tó wá padà rí lẹ́yìn tó fi owó tì lẹ́yìn yẹn, ₦5 million. Bákan náà, àmẹnubà ọ̀rọ̀ Tiwa Savage tí àwọn olólùfẹ́ rẹ̀ fà á lẹ́sẹ̀, tí wọ́n dì í ní ẹsẹ̀ mú, tí wọ́n fẹ́ filẹ̀, lọ́pẹ́lọpẹ́ àwọn bodyguard, bouncer tí wọ́n ṣèrànlọ́wọ́ fún láti fàyọ nínú páńpẹ́ tí wọ́n fi sí. Lẹ́yìn náà la mẹ́nuba ọ̀rọ̀ gbajúgbajà òṣèré ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì Doyin Hasan, bó ṣe ṣẹlẹ̀ lẹ́yìn ìgbéyàwó ọdún 20, after 24 years of waiting, Ọlọ́run padà dáhùn ìbéèrè wọn, Ọlọ́run padà fi ẹ̀rín sí ẹ̀kẹ́ wọn nígbà tó fún wọn lọ́mọ tuntun lẹ́yìn 24 years. Ẹ wò ó, Doyin Hasan, àkí ọkọ oríire wípé làájá ọdún ayọ̀ yìí, ó ti jẹ́ ọdún ìdùnnú fún ẹ. Èyí tí wàá fẹ́ wò yìí, òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Emeka Ike. Mo sọ fún yín, kí ni Láìdé Bákàrè mọ̀ lórí ọ̀rọ̀ Emeka Ike àti ìyàwó rẹ̀ yìí? Kí ni PA yìí sọ lórí ọ̀rọ̀ yìí gangan? Àṣírí ńlá lẹ fẹ́ gbọ́ yìí o. Ìbádára kẹ́ farabalẹ̀ wò ó títí dìgbà mìíràn tá a tún fi láǹfààní láti máa gbóhùn ara wa lórí ètò Lágbo Òṣèré. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa lọ́lọ́kọ̀ òjọ̀kan bí wọ́n ti ṣe fi hàn yín lójú amóhùnmáwòrán yín. Torí ìjọba àsìkò, mo fẹ́ jẹ́ kí ẹ wò ó ohun tó ṣẹlẹ̀ yìí gangan, mo fẹ́ jẹ́ kí ẹ wò ó dáadáa, ẹ wò ó délẹ̀. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá. Ẹ wò ó, Emeka Ike, àṣírí ńlá tẹ́ kò mọ̀ nípa ìgbéyàwó rẹ̀.
Shock when you leave a society like Nigeria and have to adapt in a society that's very different from yours. And you have to also take into consideration what that man is going through. I'm not supporting violence in any way, but you have to consider what that man is going through. For real. For real. I used to work with Emeka Ike and I never met his wife. I don't know his son, but I know family dynamics that can push you to something like that. And there's no deeper hurt than when people you have sacrificed your life, your savings, your everything for kind of turn on you. It's sad, you know? It's sad. So I hope that they find a way to make it up to each other, maybe apologize father to son and pull through. You know what I'm saying?
A question. I want you to answer as honestly as possible.
Yes.
Did he ever lay hands on her? I don't want to use the word BEAT because of the community guidelines. Did he ever lay hands on her?
Mama did first. Twice. The second time, that was yes. Everything I have children too. Everything that if I've lied, God is my witness, and God will punish me. In fact, when she said I came back, I said, "Mama, why did you slap me?" Because he was coming with anger. Because they call, we are in Surulere. We wanted to go to Oshogbo to go and meet Laide because Laide was filming Jejere at that year. So Laide was even calling, calling, calling. He refused speaking. So Laide was calling. So I had to call Laide. "Laide, we are coming." We got there like in the evening. So they called that the because that time this is the last book we're talking about. What caused problem that day was the daughter, and that girl was almost it's almost like a year at that time, because my son, my first son, senior, like almost 5 months, because I had a baby at that time. So when we got, they called us that the girl that was supposed to, the mama supposed to go and take the girl, the brother at school. So they now call that the brother is there at school, which is Jesse, the fourth, the third born. So Emeka said, they said the mama has not gone to us. So we said, "Okay," we rushed down. So when we got, because the school is just because it's just close to Magodo gate, that second gate. So when we got there, he said that, oh, that they've gone home. So when we get to the house, because they have dog, they have very, very, very hefty dog. So me, I don't like going in. So I just say, "Ah, bros, you check if the dog there."
So Bros just were knocking the gate. So he forced that gate. So the small this thing open, the just push. So you now use to open the gate. We park outside. So I opened the gate. We went. So the moment he went, he was because if he's driving in, he would drive in straight to the garage. But the moment he drove in, he didn't even enter. He didn't even. I can't even close the gate. So he went, so he passed through this. There's a side because it's duplex. So there's a side to enter through the. So we saw that girl on that walkway of the side there. So he was, ah, look at, look, and there's nobody with the girl. If I lie, there's nobody with the girl. So he picked the girl. She already messed her body. I was there. So what me, so when he picked up the girl, so he was really yarning, he was angry. So he first called Michael. Michael. So Michael inside the sitting room. So Michael and Kelly came out. Kelly's like, I don't know. So Kelly is like, Emeka, that's the second. I said, me, I don't know anything. He's there. I don't. So it was now, I think Mama was in the kitchen. So Mama was coming. So I went up. I went to go and carry the costume that he will use at location. So both of them were having an argument. She said, look at how this girl, she's already poo in her body. You didn't clean it. You just leave her only her there outside. Like, Mama said, so the argument was, so I was up, I was coming down. That was when Mama eats Emeka. He wanted
According to your story, it was the wife that raised, hey, you come. It was the wife that raised her hand on him first. Close my door.
I swear, I'm telling you.
Are you sure of this?
100%.
Do you have any witnesses? Do you have anybody else that was there?
It just is a private house. It's only me that even has access to enter the house, and nobody again, nobody. I said, I repeat, there's nobody that do go to that house again except me. In fact, they don't even have gate man. They have gate man at school. So if the gate man wants to come, we don't, so there's nobody. It's only, I can't, why should I lie? Even why I'm even want to clear this is because of Mama is dragging those children along.
Ṣé lọ́tùnlọ́tùn lọ́jọ́ yọ òòjọ́ lọ́rùn ràn lẹ́yìn tó mú mi náà kí irú àmójúbá ètò kan ètò kan tó ń bọ̀ lọ́nà Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lára yá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn. Ibà pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun gbá báyìí ní ṣe bá lẹ gbọ́migbọ́mi, ọkọ̀ tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùn yín tí wọ́n máa gbé yín wọnú agbámi ètò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí fẹlẹfẹlẹ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má miss ẹ̀.
Adé lorúkọ mi, gbajúgbajà.